Hello everyone, welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we're so happy you find us. Please don't forget to like, subscribe, and press on that notification bell so you will be notified for more upcoming videos. And if in the comment section, please no derogatory comments. Thanks for watching. Till I'll see you all in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
This no be unfortunate family be this. E no go better for you, Naomi. E no go better for you. No be your unfortunate family be this. Look at them. Look at wetin e no go better for every pikin wey come from your mama womb. No be your family member dem dey. Ẹ̀yin náà ẹ wo, ẹ wo ọmọ olórí burúkú, ẹ wo ọmọ ìbànújẹ́, ẹ wo ọmọ òfò, ẹ̀yin náà ẹ wo ọmọ òṣì. Yorùbá wùdù máa ìṣẹ̀dá tó wà ń bẹ̀ máa ṣorí burúkú tọmọtọmọ ni. See your life, see your unfortunate life, lazy bastard like your mother. See all of them, their papa don knack them, their papa don rape them, all of them. That is why they are bitter. This Naomi na her papa disvirgin am o. See unfortunate family member. See unfortunate family member. Na jejeje I sit down now. See unfortunate family member. See unfortunate family member wey no go better for. Ojú àdó tó ṣì. Ẹ wò, ẹ̀yin náà ẹ wò, ṣé léyìí ò ti ṣorí burúkú? Ẹ̀yin náà ẹ wò, ṣé kò jọ lórí burúkú? Ẹ wò. It shall never be well with you, Naomi. It shall never be well with you. No be your see your life, see your unfortunate family. No be them be this. E no go better for you, Naomi. E no go better for your mama. E no go better for your papa. No be your sister and her husband be this. No be your husband, no be your sister and her husband. Your mama shall know the grave of all the pikin wey come from her womb. Ìṣẹ̀dá tó wà lábẹ́ wàhálà blogger yẹn ti ṣorí burúkú tọmọtọmọ. No be your sister be this. To see, to catch you na small thing. Shedrack, the sister husband. Eh? Your sister husband name na Shedrack sef. I see your papa picture. Eh? See your mama picture o. Ah. I talk am, I know say na one unfortunate idiot go born you. Na your details dem just carry come. When they dey talk say warriors, warriors for this cyberspace, nobody get information reach us, nobody, except if we no wan go for you. Go ask about me. Some bloggers on YouTube wey dem no unveil their face, go ask. Wọ́n ṣà ń pariwo Naomi RIP ẹ. Ẹ̀mùhì, Ekpoma, Esan West. See as dem carry your local government come. Who owns these details? Ṣé phone number màmá àti bàbá ẹ̀ lélẹ̀? Mo ṣe ara àwọn phone number kan.
Wọ́n fún mi ní information yẹn back to back. From Idueki quarters, Emuyi, Ekpoma, Esan West Local Government, Edo. Ọ̀nà Iwu Naomi. Ọ̀nà Iwu Naomi. See as dem dey give me your details. You no know who dem dey call what. You think say we just sit down here? That is why we no dey look for trouble. We no dey call anybody's name. We no dey run katakata. Because when you come, when you come, you no dey go. When you come, Naomi is part of the evil blogger. Her mama go cry. Her family member go cry. Dem go run. Eh? Kò sẹ́ni tó lè divert wa lórí ọ̀rọ̀ Gistlover yẹn. Ìtọ́ ẹ̀ mo yẹn ń ṣe ṣíwẹ̀ ń sìn. Nobody. Ọwọ́ máa tẹ̀ yá ẹ̀. Ẹ bá àwọn family member ẹ̀ rèé. No be your sister be this? And her husband. Your mother shall know the grave of your sister. Your sister shall know the grave of every child that comes from her womb. E remain a curse in your family today. Say you, you can see your name. Onawu Naomi, the mama wey born you, all her children shall die in the hands of blackmailers. Naomi is working for really? Ẹ máa gbé ṣépè lọ́ngbà yẹn. Ẹ máa gbé ṣépè lọ. Naomi, na tomorrow morning I go come curse you without eating anything. I don curse you. This delicate time, I don curse you. Tomorrow before eating anything, I go come curse you. Na curse. Na curse. Na destiny choose. I go dey curse una. I have no choice than to dey curse una. Another of your Naomi number. Naomi number. Another sister of yours, Naomi Gift. Another of your sister dey bear Gift. Hey, wọ́n ti báyé Naomi jẹ́. Me, she's smart and always coming up with all she does just to make money on Facebook. Abi. Wọ́n ti báyé Naomi, your life is finished. See the thing wey dem dey bring. Naomi, you are a gunner. See that pinishing pikin. Abi, you be unfortunate bastard. Guys, tomorrow morning, we'll be giving it back to Naomi and her family member. They are giving me information of Naomi and her sister. We've gotten her mother's picture, her father's picture, her uncle's picture, her sister's picture. In fact, the family picture with their husband. Àbí kí la fẹ́ fi wọ́n? Èpè náà ni, èpè lọ. Àṣà níjọ́ ń dàgbà. Àṣà níjọ́ ń dàgbà. Ó mọ̀ pé tán bá gbá ẹ, tán bá gbá ẹ báyìí tó bá dákẹ́, wọ́n á gbá ẹ báyìí tó bá dákẹ́, wọ́n á wá fún ẹ báyìí. Next one máa mú sí fún ẹ lójú ni. Junction tàdé tán bá ti wá báyìí, dáàbò wọn, má jẹ́ kó tutù. Orí amẹ̀bọ̀ Gistlover, orí ibi tó bá rẹ̀ dé. Orí ta lọ open case Mohbad. Pitipiti ayé tẹ pàdánù bóyá wà yẹn. Ìyẹn Gistlover. Ẹ wo àwọn analysis yẹn. Mo ní analysis yẹn lọ́wọ́ láti ọjọ́ yìí. Mi yọ jókà yẹn síta ni. Mo ń wo ni. Ah ah. Ẹ̀yin náà rí pé ó kọjá yẹ. Naomi, be waiting for me tomorrow morning. When I wake up tomorrow morning, of course, we shall put something back in your destiny.
For coming for my family. You won't go without receiving yours. For every gbas, there must be gbos gbos. Everything you do na option. You can choose peace, but if you don't want peace, there's nothing we can do. If we curse you here, if you think say e no work, I give you few weeks, few months, you go know. Ah, I just dey join the program. What happened to this girl? She don pass away. Are you coming? Adéyẹmọ yẹn mi tí ẹ mọ kọ́ tí mo lè ṣe fún Adérójú Adéyẹmọ, ó ti sú. Adérójú Adéyẹmọ gan ló yẹ kí n wà perplex. Naomi, orúkọ ẹ̀ gangan lélẹ̀, this is her name. Onaiwu, Onaiwu, Naomi, from Edo State, Benin, Idueki Quarter. Her papa and mama don dey here. Everything wey we need don dey here. Yeye Mesho, your analysis on Mohbad case is deeper o. Even the people doing the case sef never reach your have analysis for the past. No, gbogbo àwọn tó ń ṣe náà ń try o. Ó ń try o. Gbogbo wọn ń try o. Ẹ mọ̀ pé Gistlover, èmi àti ẹ ní personal scores. Ẹ mọ̀ pé mo ti sọ bóyá ń wá fún mi lọ́ndà amẹ̀bọ̀ tó dẹ̀ ti ń wá fún àwọn ọmọ mi. Mo ti sọ fún un. Kí ni Bukky ó ṣe? Ṣé epo alákan ẹ ti kún síbí ni? Àwọn yẹn kẹ̀. Ẹ̀yin náà ẹ wò ó sí. Ok, ẹ wo gbogbo ọ̀rọ̀ tó sọ. Tó bá ní kó mú ẹ̀rí wá. Ó tún sọ fún wa o. Ó ní kò sẹ́ni tó dárúkọ mi, ó lèmi lèmi ń dárúkọ àwọn èèyàn. Lójú ara wọn bẹ́ẹ̀ yẹn, wọ́n ti rí màtíríà tó ń gbé lọ sí. Shall never be well with you, Naomi. Shall never be well with your every children that comes from your mother's womb. Every child that comes from your mother's womb. Ah, Princess Adedigba, JMK, you have to be bold. You have to be bold. Olórí burúkú ni Gistlover, ó ti bà ayé jẹ́ gan. Ẹ wo àwọn analysis yẹn, wo àwọn evidences tí mò ń gbé jáde. Ẹ wo show mi lé ní, ẹ wo àwọn evidences tí mo gbé jáde. Ẹ wo inú, ẹ wo àwọn evidences yẹn. Ẹ kọ imagine kí ọkọ̀ dájà lẹ̀ from nowhere. Ìjà ò sí o. Ó kàn máa lu èèyàn kan, á dẹ̀ fi sacrifice, á dẹ̀ máa gba bára, á dẹ̀ máa ra pity kiri. Pẹpẹ BJ ló ń ja Bukky OTV. Kí ló ṣe? Kí ni Bukky OTV ṣe? Admin block MMYY23. Ọlọ́run ló máa bá tiẹ̀ jẹ́, bóyá sọ pé go and sleep jọ. Ọlọ́run á bá tiẹ̀ jẹ́, wàá tójú irun dójú ikú ni. Ìṣẹ̀dá tó wà lábẹ́ MMYYY2223, ó máa tójú irun dójú ikú ni. A ní kí ni Bukky ó ṣe? Ṣó wá fún wa ni? Ṣó dárúkọ wa ni? Ṣó lo fọ́tò wa ni? Àbí kí ló ṣe? Ẹlímọ ní èpè ni, ẹlímọ ní èpè ní ẹni tó bá ń jẹ́ kéèyàn jẹun kò yé yín, èèyàn á gé ọwọ́ ẹ̀ láwo ni. Hey, Naomi oya die die, ẹ má ní kó die, ẹ má jẹ́ kó die, ẹ kò jẹ́ kó fi kátàn gbé padà wá sí Nàìjíríà. This lover is trembling and shaking. Ah, Princess Pauline, that analysis. Oh no.
Àwọn òde ń parọ́ mọ̀yàn, a máa gbé ẹ̀rí wá láti bí ẹ má bully Lizzy. Ó dẹ̀ di Lizzy ni o, Lizzy ni o. Gẹ́gẹ́ mi mo jókòó, ẹni tán lọ gbé ọmọ wá, tán pọ̀ ọmọ ara wọn lábìrùn, ó wá lọ gbẹ́nu tọ́nádò wá. Ẹ mọ̀ pé ìyà yẹn pọ̀ fún wọn. Gbogbo orí burúkú tẹ̀rí tán ń ṣe yẹn lórí irọ́ ibi la wà. A ti mọ bí gbogbo kinní yẹn ṣe bá dé. Pẹ́pẹ́ àti advert ni o, pẹ́pẹ́ àti advertisement ni o. Pẹ́pẹ́ a ti mọ bó ṣe bá dé lẹ́sẹ̀kẹsẹ̀ o. Ìyẹn ò tiẹ̀ kàn wá, kò kàn wá. Ẹ mọ̀ pé ẹni tó ń ṣèkà fún yín, tọ́lọ́run ò bá jẹ́ kó tọ́bi tí ẹ wà wò, kọ́lọ́run wá lẹ olórí burúkú ẹ̀ mọ́lẹ̀, kò ní mọ bó ṣe rí lára. Ǹgbà tí kan wà tó joyè sùkéjọ lọ́jọ́ kìíní àná, gbogbo owó tó fi mí pa Èkó ló ti máa ná tán. Má sọ pé kọ́tẹ́ ẹ náà má ṣe nǹkan kan, jọ ṣe é kó mọ bó ṣe rí. Tán ò bá ṣe wọ̀n ní mọ bó ṣe rí lára. Oh. This lover trembling and shaking. Ìtí mo dẹ̀ ń gbé bọ̀ lọ́la lórí Gistlover, ó tún báńgà ju tèmi lọ. Ìtí mo ń gbé bọ̀ ó báńgà ju tèmi lọ. Ẹ rí i pé mo fún ní time, òun ló ń bully mi, bully àwọn ọmọ mi day and night. They need money to live fake life, to impress people. I get some warriors attend Mountain of Fire. This died, ó sú mi o. Adéròjú ìdáyé, ó sú mi o. Èmi ò rí bí wọ́n ti ń ṣe dáì dáì dáì, ó ti èmi gan rẹ́rìn látàárọ̀. Unice Ọ̀nàsànyà, ẹ má jẹ́ ká fi ẹ̀mí wálẹ̀ fọ́tà. Ẹ jẹ́ kí n fi yín lẹ̀ tó bá dàárọ̀ la. Naomi, you join me tomorrow morning. Tomorrow morning. And let this serve as a lesson. Once you come for me, I will go for all your family with curse. You wey I no offend, wey you come for me. You know the reason why wey you come for me. I no offend you. I no know you. I've never been to your page. I no get anything to give you than curse. Na curse I fit give you. Abi when you come for me now, make I keep quiet. You sef, you dey gang bully. You wey be say, see your sister. See your family member. See. See. See your family member. You wey you dey bully person, see. You dey bully billionaire, see. See. See your life. You don destroy the lives of all these children. You don destroy. See. See. See family member wey you keep. See your family member. Naomi, see your me, I no be all those regular people wey una dey fight o. Me, I go enter you, I go enter your family. You know say when you come now, you enter my family. Na jeje jeje I dey sit down. You come enter my family. See. See now, you see. You love my analysis on Mohbad case. God bless you. Amen. Nice lady. People in diaspora are giving you kudos. More great. I'm honored. Ẹ̀yin náà ẹ wò sí. Analysis yẹn máa continue. I have a lot of materials. Lot of materials. See. See. Shey you see say my own of handling things e different? Shey you see? Na people wey send you message, na dem give you better gift o. Omolagbon Noreen with Naomi and children. Ọmọlagbon, ọmọ na coconut, Ọmọlagbon. Eléyìí le o.
Ọmọlágbọ́n. You wan go sell these children? See, Ọmọlágbọ́n na jẹ́jẹ́jẹ́ àjòkó. Princess Pauline Warriors, ẹ bá wa fún jẹ, àwa join láàárọ̀ la a ṣe kinní yẹn fún agbedébẹ̀. Tomorrow I go do that thing for you. Once you come for me, anything wey I get na I go take fight you back. Good night.